Ojú ní kó wá bẹ̀ wá wò ó ṣeun.
Ìrìn àrè lórin, ìrìn àrè lórin, ajáde nílé má dágbére fẹ́nìkan, ìrìn àrè lórin. Ìrìn àrè lórin, ìrìn àrè lórin, ajáde nílé má dágbére fẹ́nìkan, ìrìn àrè lórin. Oko parun ló ń lọ, ọmọ tó ń bá wí nílé tó ń kọtí ikún, oko parun ló ń lọ. Oko parun ló ń lọ, oko parun ló ń lọ, ọmọ tó ń bá wí nílé tó ń kọtí ikún, oko parun ló ń lọ. A ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé, ẹ bá tẹnu gbèpè kẹ́ ẹ tẹnu bọ̀ṣẹ́, a ó débi tí a fẹ́ dé. A ó débi tí a fẹ́ dé, a ó débi tí a fẹ́ dé, ẹ bá tẹnu gbèpè kẹ́ ẹ tẹnu bọ̀ṣẹ́.
Ọ̀rọ̀ yóò ní lè wọ̀, ọ̀rọ̀ yóò ní lè wọ̀.
Kẹ́bọ̀rọ̀ ti gbólẹ̀ kó máa bá wa gbélé, ọ̀rọ̀ yóò ní lè wọ̀.
Ọ̀rọ̀ yóò ní lè wọ̀, ọ̀rọ̀ yóò ní lè wọ̀. Kẹ́bọ̀rọ̀ ti gbólẹ̀ kó máa bá wa gbélé, ọ̀rọ̀ yóò ní lè wọ̀, ọ̀rọ̀ yóò ní lè wọ̀.
Ẹ bọra, ńbo lẹ gbé ilé, ibo lẹ gbé rẹ bọra?
Baálẹ̀, inú ilé náà nẹ́bà náà wà.
Káàró lè o baálẹ̀, àlejò tẹ́ gbà sílé torí ẹ̀ la ṣe wá.
Baálẹ̀, ọwọ́ mọ̀dìmọ̀dì tí ẹ gbà lálejò sílùú ìlú, bí àwọn ọmọdé ti ń rìn ni wọ́n sàsálà fún ẹ̀mí wọn. Kódà níbi tí ọmọ ìyá Ìbídùn ti ń sàsálà fẹ́mi rẹ̀, níṣẹ́ ló ṣubú lulẹ̀.
Ọmọ ìyá àbídùn, ọmọ ìyá àbídùn náà wà ń kọ́ báyìí.
Ó ti kú bàbá. Bẹ́ẹ̀ ni o baálẹ̀, ọmọ náà ti kú. Gbogbo àwọn ọmọdé ìlú wa yìí níṣẹ́ ni gbogbo wọn ń sá ká. Níbi tó ti ń sá lọ, ìkan kú. Gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ nínú ìlú wa rí, gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀. Kí ló dé baálẹ̀? Ẹ dákun o, ẹ bá wá nǹkan ṣe sí i.
Ńbo lẹ ti àṣàrà yín jọ wáyìí?
Àárín ìlú ni bàbá.
Nínú ìlú yìí náà lẹ ti sara yín jọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ sara yín jọ nínú ìlú yìí.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ni.
Ọlọ́rọ̀ abetí dídé, n ò gbọ́ nǹkan kan ò ti dà. Tó bá ṣe nínú ìlú yìí náà lẹ ti kóra yín jọ wá, kí kálukú ó padà sí ibùgbé rẹ̀. Tọ́rọ̀ òun bá tún kàn ń pè wọ́n pè ń jọ fún mi.
Ó dà. Baálẹ̀, àwọn nǹkan tó máa ṣe sí o.
Ẹ fẹ́ mọ̀.
Ẹ bá wa ṣe sí o.
Ẹ wá nǹkan ṣe sí. Ẹ ní kò gbọdọ̀ sojú yín. Ṣé ẹ gbọ́, wọ́n wá nǹkan ṣe sí.
Ẹ ṣe wá pẹ́ o.
Mo gbọ́.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Ara abo alè yìí bí ọ̀rẹ́ yìí, ọmọ eléyìí ọ̀lọ́ ibi iṣẹ́ ni, kò sóko tí ọ̀lọ́ ni, ògbólẹ̀ ọkùnrin láàrin àwọn obìnrin. Wo ọ̀rẹ́ wa, o ti dá nǹkan lẹ̀ nínú ìlú, bóyá lò ní padà sí gọ̀ọ́gì tó ti wá o, o ti bàlùjẹ́ mọ́ ní lórí irú kínú. N ò fẹ́ bẹ́ẹ̀, ìyá wa máa lọ.
Àwọn eléyìí ọjọ́ ń gùn jàdùjànú o, wọ́n lérò àti ta lọ́kàn. Lúùlù wo làwọn eléyìí tí a kó jáde báyìí?
Bàbá mi, àwọn èèyàn tí mò ń wò yìí, ṣé kìí ṣe àwọn tó fẹ́ wá dàrú wa rú ni?
Àwọn eléyìí ẹ̀wẹ̀ bí wọ́n ó tiẹ̀ dà lúrú, kì í ṣerú wọn, kì í ṣerú wọn.
Eléyìí, Olódùmarè tóbi sá, kò sí ní tí ò sí lókè èèpẹ̀.
Bàbá mi, ẹ yìnbọn fún ni.
Ẹ mọ́ lásán lásán ni ṣé kí n wá lọ rèé fẹ̀sùn lòpọ̀.
Bàbá mi, àmọ́ ebi ń pa èmi o.
Láàrin ibi tá a wà yìí.
Ebi ń pa mí bàbá mi. Ebi ń pa mí.
Èmi ò rò pé o lè rí nǹkan kan jẹ láàrin ibi tá a wà yìí àfi tá a bá délé o.
Bàbá mi, ẹ jẹ́ ń wàyí kánú gbóyà yìí bí a máa rí kókó wa o.
Ọ̀dà tí o bá wá rí kókó wa mo ló ti rí iná tó fi sún.
Bàbá mi, iná ní rúrú igi tó wà lọ́kàn yìí.
Òótọ́ mọ̀ ni, kò burú. Èyí tó bá wù ọ́ kó o ṣe, o sámọ̀ náà lé.
Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹ jẹ́ n tètè tara ṣàṣà kí n lọ síbẹ̀ kí n lè rí ọ̀rọ̀ faná. Bàbá mi, ẹ wo àpọ̀dẹ ni mo gbélẹ̀ sí àyín o. Ẹ jẹ́ n tètè lọ́rọ̀ fọná wa o. Wọ́n fi fọná ògùn wá sí kókó jẹ.
Kí ni à ń ṣẹlẹ̀ lónìí? Ṣé mo wà ní rẹ́nu ọmú délé ni? Irọ́, igbó ìtóbi jù bẹ́ẹ̀ lọ.
Ìrìn àrè lórin, ìrìn àrè lórin, ajáde nílé má dágbére fẹ́nìkan. Ìrìn àrè lórin. Ìrìn àrè lórin, ìrìn àrè lórin, ajáde nílé má dágbére fẹ́nìkan. Ìrìn àrè lórin.
Ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì, ṣílẹ̀kùn fún mi, mo fẹ́ wọlé.
Máa wọlé bọ̀.
Ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì.
Ọmọ ènìyàn.
Ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì.
Èmi ló fẹ́.
Ah, ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì, ebi ní pa mí tí ń pa bàbá mi. Àmọ́ a níṣu kò síná tá a fi sùn. Ní bàbá mi fi ní kí n tara ṣàṣà wá sí àyìn kí n wá fọ́nà.
Ẹ kò burú, ṣé bọ́ fẹ́ fọn náà ni?
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì.
Ẹ má pàǹdì kọ fọn náà.
Ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì. O ṣeun. O ṣeun ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì.
Olú yín kọ́?
Ah, àlàáfíà o.
Gbàlejò.
O ṣeun.
Gbàlejò pàtàkì.
Ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì. O ṣeun mi o.
Kò burú. Àbí ọ̀fẹ́ pàpà ni?
Ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì, èmi ò kúndùn ẹ̀pà tó hùn.
Ọ̀kúndùn ẹ̀pà?
Rárá o.
Ọmọ yìí ẹ̀pà ni. Bọ́ bá mọ iyì rẹ̀ ọ gbà á.
Ẹ̀pà.
Ẹ gbà á. Ẹ gbà kò dá ẹnu. Dá ẹnu. Dánú. Dẹ́nu.
Akẹ́lẹ́ wá o. Akin. Ah! Kí a ní ṣẹlẹ̀ láàrin yìí? Onígbóra, ẹ̀mí gbóná, kọ́dì, àwọn òfun tẹ̀dọ̀, orígbóra, ẹ̀rìgìdẹ́ náà, ògbódì, àwọn díndín ara, orígbóra, ẹ̀rìgìdẹ́ náà, ògbódì, àwọn díndín ẹ̀mí. Àwọn díndín ara, ọ̀gárá mi lálẹ́, àwọn ènìyàn ǹjẹ́. Èyí ti ṣe kí ló lè gbẹ̀mí ọmọ yìí láàrin yìí?
Yìí ni ọ̀rọ̀ mọ̀tìmọ̀tì wá ní ó yá sílẹ̀kùn.
Wọn ò sílẹ̀kùn.
Mo ní ẹ sílẹ̀kùn àkòdì rẹ yìí.
Wọn ò sí. Ihun tó jẹ́ kí ọmọ rẹ wá, òun ló dé rí.
Ó sí o, ó sí. Ègún dorí rẹ lónìí, ègún dorí rẹ lónìí.
Irọ́.
Inú bígi gíya lómi, inú bómi, omi gbégi lọ, inú bí pínlẹ̀ ọ̀rọ̀, ó dààmú gun ewúrẹ́. Fúọ́! Ègún dorí rẹ lónìí. O tún bági pé mọ́ o. Wọ́n mọ yìí, o sì fọ́ tẹnu jẹ, o sì fi para rẹ dànù.
Olówó pọ̀rọ̀ kú. Ẹ̀ka rẹ̀ ẹ̀kújọ́ mẹ́ta sọ́wọ́n ń yá.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dóde mọ̀ bọ̀.
Ká dúró. Mo ní àdúró.
Ẹ rí bí ẹ bá ń fọ́ bá. Ẹ kàn bá ń dìmú bẹ́ẹ̀.
Kí tún lè yí?
Fọ́ bá.
Eléyìí pọ̀ nídìí gbogbo ògbà. Bẹ́ẹ̀ sì ni abẹ́lẹ́rù ni mò ń lọ.
Ẹlẹ́rú.
Ẹ yọ ibẹ̀ ni mo á ní pé ká mọ̀ ṣe ní ká bá kọjá wájú ìtọ́ ọba ká kọ́ ba kí nǹkan ṣe lẹ́ńbẹ̀ ń ṣe ọ ká sì mọ bá ti a lọ.
Bẹ́ẹ̀ ti rí. Olórí, ẹ kàn bá ń fọ́ bà díẹ̀ ni ẹgbẹ̀lẹ̀ ẹgbà.
Ọ̀dà kò burú.
Ẹ ṣeun.
Èyí ló pè ń kéke.
Kékeré ni
O ṣe o, ọmọ rí ṣe o, rírí ṣe ò ní dúró nú ayé rẹ o, orísun bòkun rẹ ò ní gbẹ o, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, ọwọ́ rẹ ó tó ń tọ̀ ń wá.
Àṣẹ olórí.
Ńgbà tí ọbẹ̀ di ìtàdógún lónìí, ọ̀dà lójú pàtì dáná ara wa.
Èmi olórí, ṣé rí ntẹ wá sọ̀hún tó bá rí bẹ́ẹ̀ ẹ gbádùn mi tó. Ṣé rí gbogbo kókó mi tó wà nísàlẹ̀ odò àtòkò pákí àti tìṣú ẹ̀yin lẹ́ní.
Ọkàn mi balẹ̀, mo mọ̀ pátó ti lé tọ̀ ní ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo tó jẹ́ ń fọwọ́ sí fara sí ọ̀rọ̀ wo àtọmọ mi nù yóò sì ṣeé ṣe, yóò rí bá a ti ń fẹ́.
Ẹ ṣeun.
Ó ṣeun o, yóò dáa fún ọ o, ọmọ rí ṣe o, ọ dàbọ̀ o. Àwọn èèyàn ló.
Tí Abísóyè báyìí jámọ́ ń lọ́wọ́, wọ́n gbádùn mi tó. Èmi olówó pọ̀rọ̀ fúnra mi, wọ́n fowó wọ́n fi dára fún wọn. Ọlọ́run Olódùwà, èmi.
Ìyá wa o. Kára ó lé o, kára ó lé o. Ẹ ǹlẹ́. Baálẹ̀ nǹkan ń bẹ̀, olórí náà nǹkan.
Àlàáfíà ni.
Ẹ ń bá tiẹ̀ ti rí òtún mọ̀ pa àlàáfíà ni. Tí ò ṣe.
A máa fẹ́ ra rúpẹ̀tẹ̀ ni.
Ó mà ṣe ó ṣe àádùn mi o. Àrètí ló yẹ pàdé rẹ̀ lọ́nà bẹ́ẹ̀. Òun ló ra arú tó kù lọ́ọ̀mù. Kódà kẹ́ wàá gbé o. Ó sì ní bóun tọ́jú rẹ̀ kóun ó wàá gbà lọ́ọ̀mù ni.
Ìyá wa, ṣé mo tẹ́ wá sọ fún wa ní ìsìn pé olóró ní irúfi ṣebẹ̀ fọ́kọ òlù?
Olórí ò rí irúfi ṣe bó bá ti dọjọ́ rọ̀. Kódà gan ó lè má tọ́jọ́ rọ̀. Ìmọ̀ bí ló ṣe kàn yín lọ.
Kí wàá la fẹ́ ṣe báyìí?
Kò ṣe ń tẹ̀sẹ̀ bá ń bó lórí pé ó má bínú ni. Kó má bínú torí sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. N bá ti ṣe tán ṣe onílọ ṣe lágbàlá. Ẹ gbọ́. Dákun o. Má bínú torí Ọlọ́run dákun o. Àti àṣẹ lè ṣe bẹ́ẹ̀ mọ bí ó ṣe kàn yín. Dákun o.
Kára ó lè bàbá awáyé má bímọ kò rí nǹkan gbélé ayé ṣe. Èyí ń bára lọ́jà bí ọ̀sọ́ mọ́ bẹ́ẹ̀ ọmọ òyà ara lọ́jà.
Bàbá sọdẹ títí tí náà ẹnìkan sálà fọdẹ lé lọ́wọ́.
Bàbá, ẹ fòye ọdẹ lẹ̀.
Kí n fi oyè olúọdẹ lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó joyè mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dẹ́jìmí olóò fi oyè lẹ̀, ó gba àyà mú, só sì ró dáadáa.
Ó dénú mi.
Òkú àròjinlẹ̀ lóòótọ́ ni ó yẹ kẹ́dà ó wà kó sì fọmọ sáyé kórúkọ rẹ̀ ọmọ parun. Torí ìdùnfà kan náà sọ ó ní bí a bá wáyé tá a fọmọ ayé, ó dàbí ìgbẹ́jọ́ kọjá lórí àpáta tí ò nípa. Ó nípa ó làpá rẹ̀. Kódà gbogbo ọmọ tá a wí náà ni ajá tí wọ́n ti ní mí tí wọ́n ń nú kí wọ́n tó máa fi múrun mí omi. Lè tí í ṣe pé a gbà pé oníkálukú ni ó ti láfẹ́sọ́nà tiẹ̀, ṣùgbọ́n síbẹ̀ báyìí ni wọ́n ṣe nǹkan mi ò yàtọ̀. Ọjọ́ kan ń bẹ tá a filẹ̀ fún ọjọ́ tá a pè ní ọjọ́ ìyàn ọkọ tí gbogbo abo máa ń yan ọkọ. Ìjọ náà là bá pè ní ọjọ́ ìpìlẹ̀ ìgbéyàwó, ṣùgbọ́n bó ti wò ó rí kò mọ́wọ́ lọ́lẹ́wù ẹlẹ́nu rírì lọ́lá mọ̀yẹ́ èmi mọ́ lọ́mọ mi n ó jẹ́ ọmọ pé aya olórí ogun.
Èmi náà sì fara hàn yín bí ọdẹ tó gbójú.
Dúpẹ́.
Ẹ ṣeun.
Mo dúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Àní dára wa.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Wọlé o.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ìfẹ́ mọ̀ lágbára o. Káà kọ́ kínní ìlọ́gbọ́n pé kó foyè lẹ̀ kó múyàwó kó lè láàrọ̀.
Mi ní gbọ́, mi ní gbọ́, kò tí Bísóyè ṣe fún mi, débi ní Bísóyè ṣe báyìí fún mi ní gbọ́, mi ní gbọ́ yóò, mi ní
Àní oyè sunkún mọ́, yé sunkún. Má fẹ́ kún ṣe rẹ̀ léṣe.
Ó ìbọn mọ́ Bísóyè, mi ní gbọ́, mi ní gbọ́.
Èwo ló wá fẹ́ kún? Bó o ní?
Kí ló ṣẹlẹ̀?
Bambi o.
Kí ni?
O ò lè gbọ́ ohun tó ń sọ, o ò lè gbọ́. Ó ní Bísóyè ló fojú òun ráre. Ó ní ẹnì rẹ̀ àwọn kọ́kọ́ nù fẹ́ sí Bísóyè. Bísóyè bá ní òun ò lè fẹ́ wọn, ní pé ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Ó bá ní Bísóyè ní kóun máa lọ fẹ́ wọn. Ó bá ní àwọn òun bá fojú òun ráre pé ìṣòro òun ló ń sọ ni. Ní pé òun tóun ò sì já mọ́ nǹkan kan, òun ló fẹ́ fẹ́ kún ṣe rẹ̀ léṣe sí.
Ẹ̀ẹ́. Ah. Ó dáa. Ajá ẹ̀ ti forí kó mi báyìí, ó wá mọ̀nà ilé olówó ẹ̀. Ẹ̀ẹ́. Ah. Ṣé báwa la ṣe bá ṣọ̀rẹ́? Nǹkan tójú ẹ̀ wá lórí yẹn. Àwa tó kọ́ ọ́ lẹ̀, ṣóde lè wá bá aṣọ rẹ mọ́ báyìí? Ní kí ni?
Tí bá mọ́ Bísóyè, wọ́n pè é.
Kò sí tó ṣe fún. Kí ló ṣe fún? Kò sí tó ṣe fún.
Ẹ farabalẹ̀.
Ṣé wọn nìkan ló wà nínú abúlé ni?
Ẹ wo bí ẹ farabalẹ̀ o, ẹni tí yóò bá rí èèyàn kì í bínú sí o, ẹ farabalẹ̀ ní sùúrù.
Farabalẹ̀ pé kí ni? Sójó ní láti gbéṣẹ́ fún ẹni àbójánà, ṣé wọ́n gan lè gbàrú ẹ ni?
Tó bá yẹ kó àṣà fún yín, ṣé máa wá síbí ilé ni?
No, ṣe lè bá wa ṣe ọlọ́jọ́ ìjọba gbéṣẹ́ fún ẹ, ṣé wọ́n náà lè gbàrú ẹ?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣáà jẹ́ ká wọlé náà.
Ọmọ ajógbẹrú májò gbẹ̀kọ, ọmọ eru ní ìsinmi ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sí nìyàn, àjòjì kan ò gbọ́dọ̀ bá wọn péré láké, àjòjì tó bá bá wọn péré láké, wọ́n ní bó lè peku kó peku, wọ́n ní bó lè pẹja kó pẹja. Ẹ wo ibi mo mọ̀ dé nù. Mo gbìyànjú o.
Ó ti koríkì lójú ara ẹ̀.
Ìwọ náà kì í tiẹ̀.
Àwa lọmọ Olúgboyè, ọmọ Olúkanmí, ọmọ ọ̀lẹ òjọba, ọ̀lẹ òjọba, ọ̀lẹ òrówó ra dé. Àwa lọmọ afẹjayẹja, ọmọ afẹja ṣerú.
Àwa lọmọ mọ́mú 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 lòrò ké.
Òtúgbọ́ ọmọ ògbálẹ̀ sí lọ́sà.
Ọmọ kì í ṣàṣàrà bomi.
Ọ̀rẹ́ mi o, ó gbìyànjú. Kódà èmi gan gbìyànjú. Ẹ̀yin kọ́, ẹ̀yin méjì sẹ́yìn ní òkì. Ìyá wa o,
ẹ kúlé o, ẹ káre, oge ọyẹ yín o.
Ẹ ra ìyá mi.
Ẹ̀yin ẹ mọ̀ wọlé lọ sí.
Ó dà ìyá wa.
Ẹ káre láì, oge ọyẹ yín o. Ẹ wò ó, gbogbo yín lóhùn yín dáa, ó sì dùn gbọ́ létí. Tẹ́ ẹ bá mọ ibi tí mo wà, Tí mò ń ti ń gbọ́ tẹ́ tóun yín ń já tó. Tẹ́ ń kíra yín pápá ìwọ kò sí ní tó burú nu kẹ́ ẹ moríkì ara yín, ọ̀dà kẹ́ ẹ moríkì ìdílé ibi tó ti bí yín, torí wọ́n lọ́ọ́ máa jànà kú èyí àrà ọmọ tẹ́kùn bá bí ẹkùn náà ní òjò. Àmọ́ lójú tèmi o, kì í ṣe ètò kan lẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni.
Kí ló kàn ìyá wa?
Ọ̀dà, ṣé bí gbogbo yín lẹ mọ̀ wípé ọdún ìyan ọkọ tìlú mọ́ṣẹ̀sọ tiwa yìí ó ti sún métílé ńkànlẹ̀kùn báyìí. Gbogbo yín kọ̀ọ̀kan ilé sì ti máa ní lọ́kàn pé lágbájá ló wù mí tí wọ́n fẹ́, tàmẹ̀dò ló wù mí tí wọ́n fẹ́. Àwọn ọkọ tẹ́ ẹ ti ní lọ́kàn pé ẹ fẹ́ fẹ́ òun, àwọn ló yẹ ká ẹ máa béèrè oríkì ìdílé wọn. Torí tẹ́ ẹ bá mọ oríkì ìdílé wọn, àdúrà yín ti gbà. Torí bẹ́ẹ̀ bá bímọ tán, tẹ́ bá délé ọkọ ọ̀hún tẹ́ bímọ tán, bọ́mọ yín bá ń sunkún, ó kì ìdílé bàbá rẹ̀, òun lẹ́ẹ̀ mọ̀ fi kì í. Tẹ́ bá sì ti fi ń kì í, ẹ rí i pé yóò dákẹ́ ẹkún ni, kò ní sunkún mọ́. Bọ́kọ yín bá ń bínú, ó kì ìdílé wọn lẹ́ẹ̀ mọ̀ fi kì í. Bó ṣe wù kó máa bínú tó, tó bá gbọ́ kì ìdílé wọn, oríire ó wù ú, oríire ó dìde, kò ní bínú mọ́. Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ nù.
Ìyá mi, ọ̀rọ̀ tẹ́ sọ ohun ló mú mi rántí ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún ìyá mi. Ọ̀rọ̀ ọkùnrin mẹ́ta kan tó kọnu ìfẹ́ sí mi ni. Ọ̀rọ̀ yẹn ló wá ń kan mí lóminú tí mi ò mọnú odó tí màá dọ̀run lásìn.
Abísóyè, ọ̀rọ̀ gidi ló kúkú sọ ọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó dá ọkọ̀ kò sí èyí tí ọ̀dà ń bẹ ẹ́. Ṣé apẹja làání ọ̀dà ni? Apẹja tó jẹ́ pé iṣẹ́ gidi ni. Tó bá pẹja tó pa tó pọ̀ rẹpẹtẹ tó kó rọjà, kò sí lójúmọ́ kankan mọ́ rówó mú wálé. Àbọ̀dẹ ọdẹ tí ó lọ nú igbó, tí ó pẹran, tí ó pọ̀yà, tí ó pàgàrà, tí ó pòkùlù, tí ó pa gbogbo ẹ̀, tí ó kó wálé, tí ó tà tẹ́ẹ̀tún jẹ. Táìrán ò ní wọ́n nú ilé yín, kò ní wọ́n lórí ayanran yín. Ojú náà yín báyẹn mọ̀ mẹ́ran bó ṣe wù í ni, òun náà níṣẹ́ gidi lọ́wọ́. Àbí àgbẹ̀ tó so lórí gbogbo ẹ̀. Bí ò bá sí àgbẹ̀, ebi ò ti pa gbogbo ayé kù. Àgbẹ̀ ní í ṣe gbogbo nǹkan tá à ń jẹ pátápátá. Bàbá mi ní mọkọrin kan gbà tó wà láyé ẹ̀, níbo ló ṣe kọ́? Yóò ní àgbẹ̀ ló láyé o, mo máa bá gbẹ̀ lọ o. Àgbẹ̀ ń bẹ lóko tó ń gúnyán, àgbẹ̀ ń bẹ lóko tó ń jáwé. Máa gbin iṣu lóko, máa gbẹ̀wà lóko, máa fẹ́ gbóyin ṣébẹ̀ dágbọ́jọ́ gbẹ̀jọ́ o. Àgbẹ̀ ń bẹ lóko tó ń gúnyán, àgbẹ̀ ń bẹ lóko tí ń jáwé. Kò sí ètí ọ̀dà náà mẹ́tẹ̀ẹ̀ta. Ìwọ ni kó o pe àrònú rẹ, kó o pọ̀dọ̀ fi kó o rówó wípé èwo ló wù mí jù nù wọn. Tó bá ti rí tó wù ọ́, kò sí ètò òfin sadé orí tí ò sí nù wọn. Gbogbo wọn náà níṣẹ́ gidi lọ́wọ́, wọ́n sì ní ká ṣiṣẹ́ ká jàre òsì. Kò jù bá ń lọ.
Ẹ ṣeun ìyá mi.
Ṣé òtún sọ̀rọ̀ tẹ́ fẹ́ béèrè?
Ẹ ṣeun ìyá mi.
Ẹ béèrè tí ọ̀gá yé yín. Ẹ ní gbé egun eléegun. Eégún àti yín lélẹ́dùn àwọn fún yín. Yóò rí bẹ́ẹ̀. Ẹ káre láì.
Ẹ ṣeun ìyá wa o.
Ẹ ṣeun.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ gbé mi dóòkun, mo lọ bomi wá fọ́kọ. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ gbé mi dọ́ọ̀sà, mo lọ bomi wá fọ́kọ. Omi tí mo gbé délé o, ọmọ ni má fún mu. Ọmọ mi àgbéyè, ọmọ ni má fún mu. Aláró ń faró palẹ̀ o, ilé ń dán gbìnrín. Alámọ̀ ń fa mọ̀mọ́ kòkò, ìkòkò ń dán gbìnrín. Èmi fìwà mi mẹ́wàá, ẹwà mi ń dán gbìnrín. Afẹ́fẹ́ lẹ́lẹ́ gbé mi dókun, mo lọ bomi wá fọ́kọ. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ gbé mi dọ́ọ̀sà, mo lọ bomi wá fọ́kọ. Omi tí mo gbé délé o, ọmọ ni má fún un. Ọmọ mi àgbéyè, Ọmọ kòkó ìkòkò ń dán gbinrin. Èmi fìwà mi mẹ́wàá, ẹwà mi ń dán gbinrin. Afẹ́fẹ́ lẹ́lẹ́ gbé mi dókun, mo lọ bomi wá fọ́kọ. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ gbé mi dọ́ọ̀sà, mo lọ bomi wá fọ́kọ. Omi tí mo gbé délé o, ọmọ ni má fún mu. Ọmọ mi àgbéyè, ọmọ ni má fún mu. Aláró ń faró palẹ̀ o, ilé ń dán gbinrin. Alámọ̀ ń fa mọ̀mọ́ kòkó, ìkòkò ń dán gbinrin. Èmi fìwà mi mẹ́wàá, ẹwà mi ń dán gbinrin.
Ìlú àròpọ̀ kan ṣọdún egúngún, ìlú ọgbọ́yé wa ṣọdún ọlọ́run, abúlé wa ọdún ìyọkọ làwa ń ṣe, àwa ṣọdún ìyọkọ, ọdún ìyọkọ làwa ń ṣe. Kọ́lọ́kọ́ ọmọkọ kó mọ́kọ, káláyà ó máa yá. Tẹ́ bá ti mú wa dọ́dẹ̀dẹ̀, kẹ́ bá wa tọ́jú ọmọ wa. Kọ́lọ́kọ́ ọmọkọ kó mọ́kọ, káláyà ó máa yá. Ọ̀gẹ̀dẹ̀ kì í dòdò kó yàgàn, ìyàwó àbísùn àbíwálẹ̀, káwá bá yín kò mọ̀. Kọ́lọ́kọ́ ọmọkọ, káláyà ó máa yá kó máa yá. Tẹ́ bá ti mú wa dọ́dẹ̀dẹ̀, kẹ́ bá wa tọ́jú ọmọ wa. Ìlú àròpọ̀ kan ṣọdún egúngún, ìlú ọgbọ́yé wa ṣọdún ọlọ́run, abúlé wa ọdún ìyọkọ làwa ń ṣe, àwa ṣọdún ìyọkọ, ọdún ìyọkọ làwa ń ṣe. Kọ́lọ́kọ́ ọmọkọ kó mọ́kọ, káláyà ó máa yá. Tẹ́ bá ti mú wa dọ́dẹ̀dẹ̀, kẹ́ bá wa tọ́jú ọmọ wa. Kọ́lọ́kọ́ ọmọkọ kó mọ́kọ, káláyà ó máa yá. Ọ̀gẹ̀dẹ̀ kì í dòdò kó yàgàn, ìyàwó àbísùn
Ogun náà ní owó léde ní, ogun náà ní owó léde ní, ẹni ràn mọ́ lájò ní owó léde ní. Wá jẹ́rú èmi ní ìwọ ògùn yìí wá ń ṣe báyìí.
Káláyà ó máa yá kó máa yá. Tẹ́ bá ti mú wa
Ẹ̀gbọ́n mi, wàhálà ti ṣẹlẹ̀.
Kí ló ti dé Ìṣọ̀lá? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ti ṣẹlẹ̀, wàhálà ti ṣẹlẹ̀ o.
Farabalẹ̀, kí ló ṣẹlẹ̀? Kò síkú tí ó pàgbà tá à ní bọ́pọ̀ lórí ẹ̀ ń bẹ̀, kí ló dé?
Ẹ wo ẹ̀gbọ́n mi, gbàgede ìyan ọkọ ni mo ti ń bọ̀ ẹ̀. Ṣé rí Abísóyè, Abísóyè, ṣé rí gbogbo àwọn ọkùnrin tó làwọn fẹ́ fẹ́ Abísóyè? Kò sí nǹkan tí Abísóyè fẹ́ nu wọn o. Ẹ̀gbọ́n mi, àtọdẹ àti àgbẹ̀ àti apẹja, kò sí kankan tí Abísóyè fẹ́ nínú wọn. Ṣé rí tiẹ̀ rí tó tiẹ̀ tí wàá ṣe mí kàyéfì jù ní wípé ṣe ló mú àmì wọn báyìí, kàkà kó sọ sínú kòkò, inú àpẹẹrẹ ní sọ wọ́n sí. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta inú àpẹẹrẹ ló sọ wọ́n sí, ẹ̀gbọ́n mi.
Ẹ dọ́nà n tó ń wí ní ìsìn ni pé atapẹja, atọdẹ, àtàgbẹ̀, bí ọmọ Bísóyè yóò mú kankan.
Kò mú kankan ní àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ládùúrú lérí tí ọdẹ jìmí ti ṣe. Ìyá wa, ẹ rà o, ẹ lẹ́ o. Ah ah, ṣé ọmọ ìfẹ́ tùlù mọ́ bàbá rẹ̀ lórí mi?
Ó tiẹ̀ dá.
Ìyá mi.
Àti tẹ̀bí.
Ẹ ti adé nù.
Mo ti dé. Kódà mo bínú kò ní gbàgede ni.
Èmi ló dé.
Abísóyè ó dójú ti ìlú, ó dójú ti balẹ̀, torí tó bá ti dójú ti balẹ̀, ó ti dójú ti ìlú. Ibi ìyan ọkọ tí mo lọ, ọdẹ, àgbẹ̀ àti apẹja tí wọ́n fara wọn kalẹ̀ pé àwọn fẹ́ yan Abísóyè ní aya, kí Abísóyè dẹ̀ mú fìlà Ó sọ sínú igbá. Abísóyè mú fìlà, ó di sọ nínú àpẹẹrẹ. A wò wípé kò tí ì débi tó ń lọ. Abísóyè tún mú fìlà kejì, ó di sọ nínú àpẹẹrẹ.
Mo dáràn.
Ẹnì kẹta ni ó máa Ṣàdé orí ẹ̀. Àti tẹ̀bí Abísóyè tún wá mú fìlà kẹta, ó tún di sọ nínú àpẹẹrẹ.
Gbèsè dé.
Ó ti tó dójú ti bàbá ẹ̀. Ìkìlọ̀ mi rèé o. Àti tẹ̀bí.
Ìyá mi.
Níwọ̀n ìbá ìgbà tí Abísóyè lè ti dójú ti ìlú, táwa ni èmi. Ẹ̀mí ìwà fẹ́ ìrìn wa àti Abísóyè mọ̀. Ọjọ́ tí n bá rí ìwà àti Abísóyè, kò sí nǹkan tí mi ní ṣe fún ẹ. Torí pé àwọn àgbà bọ̀, wọn nágùtàn tó bá bá ajá rìn á jẹ ìgbọ̀nsẹ̀. Ẹni tó bá bá onífọ̀rìn á họra dé egun.
Ìyá mi, ìyá mi. Ṣebí Abísóyè ló dójú ti bàbá rẹ̀ hàn. Nǹkan tèmi ò ṣe fún yín, inú mi ní gbé.
Bísóyè, ìyá mọ̀ ń jí ọ o. Ibi ọjọ́ kọkalẹ̀ sí tó ń sun ẹkún rẹ̀. Bísóyè, Ọjọ́ kan òṣì kalẹ̀ ń bí òun sunkún.
Ìyá mi.
Oní èsọjú ẹkún rẹ̀ sórí ètò ọ̀rọ̀ wọlé, ó sun ẹ̀jẹ̀ bàbá ẹkún. Ṣé nígbà tí gbogbo ayé yan tó dáa, bọ́dún ṣe dùn tó tí gbọ́ngbọ́n kan sí lánàá. Dúnú bolo tiẹ̀ tí rí gbéraga orí burúkú náà. Ta ló fẹ́ sọ fún mi pé òfin tiẹ̀ jọ? Torí mi tẹ̀mí bí ọ ní gbogbo ayé mọ̀ pé mi ò ní ìgbéraga. Bàbá rẹ náà sì ní bó ṣe jọ́ lórí ìlú tó ń kò fi gbéraga kún o. Wọ́n wá ní kó o yan ọkọ, kó o fojúlẹ̀ tó o mọ̀ pé ọdún márùn-ún márùn-ún là máa ń yan ọkọ. Tá a bá ti sọdún ní gbogbo àwọn omidan ní ìlú yìí yan ọkọ. Ọ̀wárí kankan yàn. Bọ́dún ṣe dùn tó lánàá tí gbọ́ngbọ́n kan sí ọ̀rọ̀ kọ̀ kankan yàn. Dúdú wà ń bẹ o, pupa wà ń bẹ o, àyìnrín wà ń bẹ o, òórí kankan yàn kó o fi Ṣadé orí nínú gbogbo ẹ̀. Ọwọ́ àjókòó orí burúkú síbí, ó ń sunkún ẹlẹ́yà, ó sun ẹ̀jẹ̀ lè tọra wọlé. Ó fẹ́ sọ̀rọ̀.
Ìyá mi, ìyá mi, ìyá mi.
Kí ni?
À ń sọ̀rọ̀ ohun tó wù ni, ohun tó dára yọjú, tó bá dára tí òun ní kọ́, ìyá mi.
Bẹ́ẹ̀ni, orí burúkú sọ̀hún, bẹ́ẹ̀ni òṣì lọ ní tiẹ̀ ń pòwe. Tó bá ní kí n tẹ́wu ní ẹyẹjú tí ń tọ́ da á jáde, tó bá dáa tí ò wù yàn nǹkan kọ́ mọ́ wù ọ́. Ńgbà tí ń tọ́ da ọ̀bá wù ọ́ láyé rẹ̀, bóyá ń tí ọ̀dà ni ọ̀wà wù ọ́. Ńgbà bá mú sàkọ̀tún tó mú sàkọ̀tì, ṣebí sàkùsà tó bá kúnlẹ̀ ló mú un. Wo ẹ̀rí rẹ̀ pa mí, èmi ọmọ ṣetán láti sànà ẹbọra. Bọ́ ọ bá lọ rèé fẹ́ mọ ní jù tí ẹ bọ́ ọ̀nù ẹ̀mí ọ̀gbọ́n tó fẹ́ wù ọ́.
Ìyá mi, láìpẹ́ ìmọ̀ ọkọ wálé, ẹni tí inú yín á dùn sí ni ìmú wálé, ìyá mi.
Bẹ́ẹ̀ni, orí burúkú sọ̀hún sọ̀rọ̀ lọ sọ lẹ́nu. Láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, ìgbà òjò kọjá, ìgbẹ̀rún kọjá, wọ́n ní ká tún díjà ká dísà ìjò kó lè pinpinpin sódìgbà tí ń tọ́wọ́ ń bẹ́ẹ̀ bá kú o. Ọjọ́ tètè gbowó nígbà tí wọ́n ń kówó ní ọbẹ̀ kó tó di mọ́gbà yẹ pé kó tó dòkúta kalẹ̀, torí mo wí tèmi fún ọ. Sórí ìyá àpọ́n ti bá pọ́n lẹ́nà, ó kù sọ́wọ́ àpọ́n. Mo ti bí ọ, ayé ti rí i, ògé lápá, ògé lẹ́sẹ̀, wọ́n ti rí i pé mo bí ọ, ó pé bí rẹ̀ rẹ̀ pé bí wọ́n bá ronú bó ṣe bí tiẹ̀ àórí. Ó kù sí ọ lọ́wọ́, ọwọ́ jókòó orí burúkú sí ń sunkún ẹlẹ́sìn rẹ̀. Ẹ̀yin ẹ̀sìn tẹ̀sẹ̀ o, ẹ̀ ní ṣe tẹ̀sẹ̀ lọ́jọ́ ẹ búra sí i, ẹ bẹ́ẹ̀ fẹ́ tí mọ́gànnà kì í ní ìṣẹ̀ǹgbọ́n tán wí irú rọ̀ǹbọ̀rùn tí náà sì wà lára yín.
Baálẹ̀, ó fokú kan, ó fi rẹmọ méjì, àbí bẹ́ẹ̀ kọ́? Sẹ́rù mi là á dágbà rú ẹ̀ fún. O ti ṣe tán o, o ti họ́bó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, o ti ṣe tán, o ti họ́bó. Àfírànìjà ẹkún o, àfírànìjà ẹkún o. Gbogbo ohun tó o ṣe pátápátá pátá, kò sí kankan tó bò ń bẹ̀. O gboyè olúọdẹ lọ́wọ́ mi, o tún gbọmọ rẹ lọ́wọ́ mi. Sáyé lọ sí mu, àbò fẹ́ lọ rèé sọ̀run. Sọ̀rọ̀ yín gidi gan.
Ṣé ọ̀nà mi ni fọmọ pé ilé ọlá lọ wà?
Ilé ọlá bo?
Ọlá ló ń rí fín.
O gboyè ọdẹ lọ́wọ́ mi, o tún gbọmọ rẹ lọ́wọ́ mi, onímọ̀ orílẹ̀ ọlá mi.
Ìwọ fúnra rẹ ò ti jókòó látẹ̀.
Ọ̀dẹ́jìmí, ó sì nǹkan wò kó tó mọ̀ bọ̀ áhìn ni èmi náà lọ náwó sí. Èyí ti jẹ́ ebi wọ́n lọ sọ pé ó fi ipò lẹ̀ nítorí ìyàwó. Àṣẹyìn àṣẹyìnbọ̀ ọmọ ṣe ń tó wù kí wàá lẹ̀ bí mi.
Ẹnu rẹ ò ká mọ́ rẹ, ẹnu rẹ ò ká. Tẹnu rẹ bá ká mọ́ rẹ kò ní yídìí báwọn. O sì ti jà tẹ́. Gbogbo ohun tó sì gbà lọ́wọ́ mi láàrin ijọ́ 7 lọ rèé pọ̀. Tó o bá pọ̀ láàrin ijọ́ 7, ó rí mọ̀nàmọ́ná.
Ìmẹ̀ Ọlọ́run máa gbà wá lọ́wọ́ àwọn ológun wa yìí o. Wọ́n á rò bí ẹni pé nìkan ò tán sí mọ́. Ṣùgbọ́n ó máa tó yé yín pé àtolówó àtológun àtológun gbogbo yín bẹ lábẹ́ baálé àtọba ni.
Ìwọ ẹ̀yìn ọ̀rẹ́, a kì í tó rẹ ní bá rìn ká má tọrọ bá rẹ ní. Ẹ dákun, èmi ló dé, èmi ló ṣẹlẹ̀ gángan, èmi ló ń ṣe Abísóyè, èmi ló ń ṣe báwọn, kí ló ṣẹlẹ̀? Géńdé ọkùnrin mẹ́ta, ẹ wò, kìí ṣe àwọn ọkùnrin kéékèèké o, àwọn ọkùnrin tó ṣe wípé wọ́n ṣe é mú yangàn nínú ìlú wa yìí ni o. Wọ́n ń du Abísóyè. Abísóyè ò wá rí kankan mú nínú wọn. Ẹ dákun, ṣé ìgbéraga ni ká pè ní àbí kí ni nǹkan náà?
Bá sì wí náà, ọ̀run là ń lọ. Ní tí òde òsì lórúkọ méjì kò dáa ni kò sì dáná láàmú wí. Ọ̀rẹ́ wa ń dojú tì wá pọ̀. Èmi ló dé, ọkùnrin mẹ́ta láàrin ìlú, òun nìkan jọ mo ti gbójú délé ayé mi gbọ́rú ẹ̀rí gbọ́yàn mẹ́ta lórí èèyàn kan ṣoṣo. Ẹ̀yìn èyí ọdẹ ìyún lòun ò fẹ́, ó lòun ò fẹ́. Apẹja náà bọ̀, ó lòun ò fẹ́. Àgbẹ̀ roko bọ́dúndé ìyún náà tún wá, ó tún lòun ò fẹ́ yùn. Dákun, nígbà tí ò wá fẹ́ kọ̀ọ̀kan náà àwọn mẹ́tẹ̀ẹ̀tẹ̀, dákun sáwọ̀ ọ̀run ni ó fẹ́ ni. Bẹ́ẹ̀ mi bá tiẹ̀ ní irú àǹfààní bẹ́ẹ̀ ń kó mọ́ra báyìí ni. Èmi ló dé, èmi ò lè parọ́ fún ọ̀rẹ́ wa, ń dojú tì wá o, pàápàá láàrin àwọn obìnrin, ìtìjú ń pọ̀. Torí bá a bá ń lọ, wọ́n mọ̀ náwó sí wa báyìí ni wọ́n ná àwọn ọ̀rẹ́ rẹ̀ ní lọ, wọn ò lè bá a sọ̀rọ̀. Ìwọ láti lè rán sí bá wa bá a sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, dákun, ìtìjú ń pọ̀, bá wa bá a sọ̀rọ̀.
Ẹ dúró nu, ẹ dúró nu, kí n ti yín, kí n ti yín gba àwọn mi tí yín ó ṣe wá fẹ́ délé rù. Ṣé Bábísóyè lẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ̀hún tábísóyè ṣe wọn ò tí ì pọ̀ jù, só ti á pọ̀ jù ni. Bóun ló nà rẹ̀, ń bọ́ sí wọn alára, òun ló lè fara rẹ̀ ṣe. Ẹ̀hún ṣe wọn ò tí ì pọ̀ jù, ẹ̀yin inú ẹ dúró nu, ẹ̀yin inú ẹ wò ó, bá a ṣe rẹwà tó, àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a dúró yìí. Só jẹ́ kó jẹ́ pé irú ìlú yìí tá a ti ń wọrú aṣọ báyìí lélẹ́dùn àwọn ṣẹ̀dá àwa mẹ́tẹ̀ẹ̀ta sí. Ẹ wo bí ehun tí Abísóyè ṣe hùn kékeré ni o. Ṣé wàá rí o, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Èmi àti tẹ̀bí fún ara mi nígbà tí n bá yún ayọ̀ ti tèmi, n ò ní dúró nílùú wa yìí o, òkèrè lọ́hùn ní ti lọ yan kan ti tèmi. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, kò bá ní ìpẹnu mi dé.
Ẹ̀ ń dákun padì. Pàdé
padì. Àtìtẹ̀bí, àtìtẹ̀bí, mọ́mọ́ ṣeun tẹ́nìkan ṣe rí, kójú rẹ má bàa rí ohun tẹ́nìkan ò rí rí.
Kí mọ́mọ́ ṣeun tẹ́nìkan kò ṣe rí, bẹ́ẹ̀ nìkan ni ò ṣe rẹ́ẹ̀rí, bó bọ́ síbẹ̀ lórí èmi àti tẹ̀bí kò burú jù. Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ìtàn sọ òun dùn, ọ̀rọ̀ tá à ń sọ látòórọ̀, báwo la ṣe ṣe sí? Ṣé ṣíṣe ni àbí ṣíṣe kọ́?
Ngbò tí do ní.
Kẹ́ni.
Àbí báyìí bẹ́ẹ̀ bá ti ní La ó ṣe ṣe àbí.
àṣẹ náà ni a ṣe.
Ẹ̀yin lè mọ̀.
Ọ̀dẹ́jìmí, Ọ̀dẹ́jìmí, sóò tiẹ̀ wojú mi. Òkú tó kú okú a ní òkú rẹ̀ ẹ̀ ń lọ rùkú wa, òun náà tó bọ́ kànga. Tó o bá ní kó o wo dídùn fọ́ ọ̀rá dé egun. Ní gbogbo òlú yìí, omidan ìlú yìí, àgbà ìlú yìí, ìwọ là ń wọ èmi gan ọ̀lẹ́ni méjì wọ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Tó o bá ní kó o wo gbogbo tí ń ṣẹlẹ̀ ńlú yìí, ó ṣe àwọn omidan àtàwọn ọmọ kéékèèké ìlú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni bàbá Ọdẹ́jìmí, ẹ dákun. Ẹ wò, lóòótọ́ kára ó lè ṣeun tó dùn yìí, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹni bá ṣeun tó dùn nílé ni ó má lè ṣeun tó máa dùn ní nínú lọ́la. Ẹ dákun, bẹ́ẹ̀ bá wá ro ti kára ó lè, ẹ ro tàwọn ọ̀tọ̀kùlúùlù yìí, àwọn ọ̀dọ́ rẹ̀, àwa rẹ̀. Ẹ wo, ẹ dákun, ẹ ṣàánú, ẹ má lọ.
Ọmọ àlèyàn ní rínú tí ì bí, ọmọ àlèyàn náà là á sì bẹ̀ tí ìgbọ́mọ̀sọ rẹ̀ dọ́ máa lé.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ àwọ olùgbẹ̀bẹ̀. Ó dùn yín lóòótọ́, ó da ọdẹ, bóyá ká ṣe báyìí gbà náà. Ṣé ẹ mọ̀ pé èmi ní àbúrò obìnrin ẹ̀yìn ọmọrí ìkẹ́, bóyá kí n fẹ́ kan fà fún bàbá ọdẹ kan mọ̀ fẹ́.
Bẹ́ẹ̀ ni, ìyẹn dáa.
Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ gba gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀hún lọ. Ojú tẹ̀ fi ń wo yàtọ̀ sí nǹkan tó bá mi. Ẹ tiẹ̀ súnmọ́ pẹ̀rẹ̀ mi rárá. Wọn gbọ́dọ̀ dúró sáàrin ìlú Ìpẹ́jù nítorí ìtàjẹ̀sílẹ̀ púpọ̀. Ẹ wò mí dáadáa, ẹran irú èwo ni wọn ò tí ì pa wọnú ìlú yìí lọ́dẹ?
Kò sí, kò sí o.
Ìlú yìí náà ni mo bímọ sí, tọmọ náà kú mọ́ lọ́wọ́.
Ó dùn gbogbo wa.
Aya mi náà ṣe bẹ́ẹ̀, ó tẹ̀lé. Gbogbo nǹkan tó yẹ kó jèrè ibẹ̀ kí n ní lápẹẹrẹ ilé ayé mi, kò sí kankan tó tó ń lọ́wọ́. Tèmi àti baálẹ̀ báyìí ń fojú rinjú tá à ń ríra wa báyìí, tàjẹ̀ sílẹ̀ ọ̀pọ̀.
Yóò ní ọ̀dà.
Ẹ yọ̀ǹda mi, ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ dákun bàbá, tá a bá wá fẹ́ rí yín láàrin ìlú tààrọ̀ yín sọ wá bó la ṣe rí yín?
Òkun eré mi ni mò ń lọ, mò ń lọ òkun eré mi.
Òkun eré mi.
Mò ń lọ òréré ayé. Mò ń lọ ìràrìn àjò. Mò ń lọ òkun eré mi. Ìpàdé ìdíjọ́ mi ọjọ́ rẹ o.
Ọ̀rẹ́jìmí, bàbá ẹ̀ ń wò wá rọ ni, kí ni tó wá ṣe? Kí ni kí n ṣe?
Àrè, àrè, ah, àrè, dákun dúró kó gbọ́rọ̀ ẹnu mi.
Kò ń ṣe pé mò ń fojú di ọ́. Bẹ́ẹ̀ ni, èní làjọ̀dún wa nílùú wa. Mo dẹ̀ wà nínú kan náà àwọn olóyè tó ṣe pàtàkì nínú ìlú yìí. Òun ló ń jẹ́ kí n máa kánjú lọ. Ó dáa, mo rí ọ náà.
Àrè, àrè, kárìn kápọ̀, yíyẹ ní yẹni.
Omidan.
Àrè.
Ọ̀nà olúwa yìí ó jìn púpọ̀ o, kò ń ṣe bó ti rò ó.
Àrè, kò sí bó ṣe lè jì tó, ń bẹ̀ ọ́ débẹ̀. Àrè, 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 dákun dúró. Àrè, àrè, dákun. Àrè, jẹ́ bọ́ ọ lọ.
Ó sì gbé ṣubú òde.
Èjì náà.
Ṣé bí mo mú kan lẹ́ẹ̀kan?
Ìsàlẹ̀ ló tún lẹ́ẹ̀kan tó kó ti jiná.
Èè, ìgbà wo wá gan ni sùn ó jiná báyìí?
Ó tó jiná.
Ìyá wa, kára ó lè yá wa.
Ṣé dáadáa ni?
A dúpẹ́ ò yá wa.
Ọ̀rẹ́ yín ń kọ́?
Abísóyè.
Abísóyè ọmọ mi.
Àti òwúrọ̀ àná láti rábísóyè gbẹ̀yìn. A ṣẹ̀ṣẹ̀ ń rò wípé tá a bá gúnyán tán ká wá yọjú sí láàfin ni.
Ìgbọ́n tẹ́ wí.
Bẹ́ẹ̀ ni ìyá wa Bísóyè sí àyín.
Ẹ rí Bísóyè lọ́dọ̀ yín ni.
Bẹ́ẹ̀ ni ìyá wa, kò sí.
Mo dáràn. Bísóyè ò wá sọ́dọ̀ yín ní àyín.
Kò sí àyín ìyá wa. Ìsìn ni mo tọ̀dẹ̀ bí Ọládé. Kò sì sí ń bẹ̀.
Àtìdájí tó ti pòkó àárọ̀ fún bàbá rẹ̀ tán ló ti jáde. Ọ̀fẹ́ dé, ọ̀fẹ́ dé ńgbà tí wọ́n rí ni mo ní kí n wá wò lọ́dọ̀ ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀ ń bí i. Ẹ wá rí Bísóyè ní.
Òwúrọ̀ àná láti rí ìgbẹ̀yìn ìyá wa.
Àwọn ọmọ mi èrìnrìn àrè ọ̀daràn.
Ìyá wa, ẹ fọkàn balẹ̀ o, àwa náà dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wa tó kú o. Ibo kan ni Abíóyè wà lọ?
Báwo èwo ni àmọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé àṣẹ̀ṣẹ̀ tó kó dé kọ́ ni?
Bàbá fi mí fọlọ́dẹ, èmi mà kọ́. Màmá fi mí fàpẹja, èmi mà kọ́. Ọlọ́dẹ gbà mí o, ẹni máa rò ó. Oníṣègùn gbà mí, ẹni máa rò ó. Agbọ́sìgìdì bá ń pala ìníròrò, oníṣègèdè àpárá jìgìjìgì, àrùn wọlé wá afárá bútabúta, oníyẹyẹ àyẹ̀pọ̀n àyẹ̀pọ̀n wọlé. Ní níkún o.
Aláyèrè pa eré pa òjò.
Olóríro wọ́n parada, wọ́n dófin hàn, òfin hàn, ó parada, ó dòdìró. Ìyàn márùn kì í bá lárùn rí tì, ìyàn márùn kì í bá lárùn jiyàn.
Ẹlẹ́bí wọ́n bá rọ́ jìnnìjìnnì ṣe ní irọ́ bọ́gbìn rẹ bá rọ́ jìnnìjìnnì ṣe ní irọ́.
Òfìfà bá ń gbárí ìgbẹ́nu, òfìfà ọlọ́kànràn níyàn, ọlọ́kànràn níyàn, àjẹbí ọ̀kànràn, àjẹbí ọ̀kànràn, gbàyíwá gbàyíwá.
Sórí ra rẹ báyìí, sórí ibi tí yàn rí gbé ọdẹ orí nǹkan orí tata wí lọ́nà tí ọ̀gbọ́n jajẹ́ Ẹlẹ́gbára àgbò tá wí lọ́nà tí ọ̀gbọ́n dàgbò mọ́lẹ̀ orí ra rẹ. Yòókè yàá jọ padà lù ní ǹdè ǹdè lókè.
Kí ni ìtumọ̀ àrè ń gangan?
Ìrìn àrè lórí, ìrìn àrè lórí, ajáde nílé.
Ààrẹ. A lè pe ààrẹ ní àjèjì, ṣùgbọ́n ó yàtọ̀ díẹ̀ torí pé àjèjì yẹn lè padà donílé. Kò nẹ́bí, kò nára, kò ní aláfisùn. Bóyá ìjà ṣẹlẹ̀ láàárín ààrẹ àti èèyàn kan, kéèyàn yẹn wá wò pé tó bá kànràn kí n fún ẹ lésì, máa lọ fẹjọ́ ẹ̀ sùn. Kò sẹ́ni tó máa fẹjọ́ ẹ̀ sùn. Ṣebí o máa ń gbọ́ tó máa ń sọ pé ìlàrè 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 túmọ̀ sí wípé nǹkan tí wọn kì í déédéé rí ní gbogbo ìgbà, tó jẹ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà máa ń rí, bíi kó wá kó tún lọ kó má tún rí mọ́, kó tún tó bí òṣùpá 3 kó tún sáré wá kó tún rí. Àti pé ààrẹ bí ó ṣe ń wò yẹn kì í bá ní gbé núùlù, kì í báyàn sùn sínú ìlú yẹn, tí kì í sùn núùlù tí àwọn èèyàn yẹn ń gbé, tó jẹ́ pé ó kàn máa wá ó máa lọ. Ṣó ti yé ẹ báyìí? Nǹkan tó ń pè láàrè yẹn, kò sẹ́ni tá a lè fẹjọ́ ẹ̀ sùn. Ìtumọ̀ ẹ̀ ní ààrẹ.
Ìyá mi, eyín wọn túmọ̀ sí wípé arákùnrin tí ẹ̀ ń pè ní àrẹ̀hùn kò nẹ́bí, kò nára nínú ìlú wa yìí.
Pẹ́rẹ́ kò ní o. Ẹ àtìtẹ̀bí, ṣé ó ti tán?
Ó ti tán, ìyá mi.
Ọ̀dà, ṣé ẹ lè ṣe nǹkan tí mo wí?
Ìyá mi.
Oko parun ló ń lọ, oko parun ló ń lọ, ọmọ tó ń bá wí nílé tó ń kọtí ikún, oko parun ló ń lọ.
Bó o ti rí.
Lódì kejì ni mo lọ sí ìlú kejì gan lójú.
Bẹ́ẹ̀ni gídágídá o. Alákòóbá ni ó kó bá mi. Ó fẹ́ túlù mọ́ ń lórí. Ó fẹ́ sọ ń lẹ́nu. Ó fẹ́ farúgbó ara ṣẹjọ́. Sórí lẹ́kẹ̀ẹ́ tó mú dání. Èèwọ̀ ni wọ́n mú wọnú ìlú wa. Èèyàn ò gbọ́dọ̀ fi ọwọ́ débi pé yóò fi kọrùn. Ẹ ń bá dán wò, àwòwò wò. Má dánrú rẹ̀ wò mọ́ o. Gbogbo ohun bá ti ń jẹ́ ẹ̀ṣọ́ téèyàn ń lò sára ẹni délẹ̀, má mú wọnú ìlú wa o. Bó o bá rí e, ò gbọ́dọ̀ mú o, ó léwu o.
Ìyá mi.
Irú àwọn ọmọ yìí kán dẹ̀ máa.
Ìyá mi.
Àti tẹ̀bí.
Ìyá mi. Àyín lẹ́wà.
Ibi ni.
Ẹ kú sẹ́yìn.
Àti tẹ̀bí. Mo ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, àmọ́ mo ń sọ fún ọ wípé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, pé kì í ṣòótọ́. Wọ́n ní òun rò nínú ọkàn ẹ wípé tó bá tásìkò tí wọ́n fẹ́ ní adé orí, tí wọ́n fẹ́ yan ọkọ, ó máa kọjá sílùú òdì kejì, òun lọ mú ọkọ wá, ibẹ̀ ló ti máa lọ fẹ́ ọkọ. Mo ní kò jẹ́ jẹ́ àti tẹ̀bí tèmi, kò jẹ́ níròónú ẹ̀ nínú. Ṣé wo ò mọ ìwọ olúwa yìí ni? A kò gbọ́dọ̀ lọ yan ọkọ nílùú òdì kejì. Kí wá ṣe pé a ò lè fẹ́ ọkọ nílùú òdì kejì o. Ọmọbìnrin tó bá ti bọ́ sílùú òdì kejì lọ fẹ́ ọkọ, ó máa fẹ́ ọkọ yẹn wá sínú àbá wa ni. Tẹ́niyẹn bá ti wá dé, á bọ́ òun bá wà lára rẹ̀, á bẹ̀rẹ̀ sí ní wọ nǹkan tá à ń wọ̀ káàdì kan náà. Láì jẹ́ bẹ́ẹ̀, ewu wà ń bẹ́ẹ̀ o, ewu wà ń bẹ́ẹ̀ o. Àti tẹ̀bí, ṣé o mọ̀ tún mọ orúkọ ẹ̀? Fadémidémi lórí o, Fadémidémi lórí, má dojú tì mí o. Àti tẹ̀bí, mo fẹ́ kó wá ní lọ́kàn wípé o ò ní lọ sílùú òdì kejì láti la mú ọkọ wá. Ó gbọ́ mo sọ fún ẹ.
Ìrìn àrè ló rìn, ìrìn àrè ló rìn, ajáde nílé má dágbére fẹ́nìkan, ìrìn àrè ló rìn. Ìrìn àrè ló rìn, ìrìn àrè ló rìn, ajáde nílé má dágbére fẹ́nìkan, ìrìn àrè ló rìn. Oko parun ló ń lọ, oko parun ló ń lọ, ọmọ tó ń bá wí nílé tó ń kọtí ikún, oko parun ló ń lọ, oko parun ló ń lọ, oko parun ló ń lọ, ọmọ tó ń bá wí nílé tó ń kọtí ikún.
Bí wọ́n sọ pé ó pe ní Ṣọlá, dúró gbọ́ tẹnu mi.
Omidan, kò ń ṣe pé wọn ò fẹ́ dúró gbọ́ tẹnu rẹ̀. A ní àjọ̀dún kan tó ṣe pàtàkì nínú ìlú wa. Ikọ̀ gbòógì nínú àwọn olóyè ni mo sì jẹ́. Mo gbọ́dọ̀ tètè débẹ̀ ní kọ́mọ́nkọ́mọ́. Ẹ tó bá rí bẹ́ẹ̀, ó dáa náà.
Ẹ àrè dúró, ẹ má bínú, kò síbi tó jìn lójú Olódùmarè. Mi bí wọ́n ní kárìnká pọ̀ yíyẹni yẹni jẹ́ àjọ mọ́ ọ lọ.
Omidan, ìlú wa kì í ṣe ibi téèyàn ń lọ lóòjọ́ tí ń dé lóòjọ́. Tí n bá padà dé ńjọ́ mi, a máa wá jókòó sọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ àrè.
Kò padà lọ sọ fáwọn tó ti sọ ìpinnu ẹ fún wípé o ti yí ìpinnu ẹ padà, ibi ló ti máa nọkọ tèmi ò jù yẹn lọ.
Oko parun ló ń lọ, oko parun ló ń lọ, ọmọ tó ń bá wí nílé tó ń kọtí ikún, oko parun ló ń lọ.
Ẹ̀gbin ọlá, mo ti wọ ẹlẹ́yìn kùlé nínú ilé, wọn ló wà nídìí igi ẹ̀.
Ìyá yín mo wà, ìyá wa.
Ṣó dáa ká tètè bí fẹ́ wá sọ́dọ̀ ẹ̀ tí kì í ṣe pé mo ní kó má dọ̀dọ̀ ẹ̀. Ṣé bá dé dágbére fún mi pé òun bọ̀ lọ́dọ̀ Ìgbìọ́lá o. Ó po ògì lẹ̀ látàárọ̀, iye ògì ọ̀hún kò mú mi rí látàárọ̀ kò sí já o, sábà mi pè.
Ìyá wa, àtà náà mo ti rátìtẹ̀ gbígbẹ̀yìn, kì í dọ́dọ̀ mi láàárọ̀ yìí.
Àtànà ni wọ́n ti fojú kan àtìtẹ̀bí.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ṣé àtìtẹ̀bí ò sí inú ilé?
Kò sínú ilé.
Ìgbìnọlá, Ìgbìnọlá, ó mọ̀ tí n bá máa ṣeré máa ṣeré. Ṣóre àsìkò tí mo wà mi ìfẹ́ eré, mi ìfẹ́ má bà mí dá para tí ò dá. Bá mi wọlé, kì í ṣe pé mo fẹ́ nà. Wá wọlé kò bá mi pa títẹ̀bí jáde.
Ìyá wa, ṣé mi àti yín wà ní ẹgbẹ́ ni tí wọ́n máa bá yín dá para tí ò lọ? Àtànú ni àtìtẹ̀bí ti dọ́dọ̀ mi gbẹ̀yìn.
Àtìtẹ̀bí ò ná rẹ̀ méjì débi mo fẹ́ lọ wò lọ́dọ̀ rẹ yẹn.
Ìwọ nìkan náà ni mo mọ̀ tẹ́jọ́ rìn. Ṣé kò ti ṣe mí? Ṣé kò ti ṣe mí báyìí?
Ìyá wa títẹ̀ bí ó sì lọ́dọ̀ mi, bó wà lọ́dọ̀ mi ń ti pè síta fún yín.
Mo ní mo wá mọ̀ tí
Títẹ̀ bí.
Ẹgbẹ́ọlá, mo bá mọ̀ ibi tó wà tí ò sì lọ́dẹ tó mọ̀ ibi tó wà, ṣàlàyé fún mi.
Ìyá wa, kò sí títẹ̀ bí lọ́dọ̀ mi.
Kò sí náà ni.
Kò sí.
Tèmi ti bá mi.
Ìyá wa, ìyá wa.
Oko parun ló ń lọ, oko parun ló ń lọ, ọmọ tó ń bá wí nílé tó ń kọtí ikún, oko parun ló ń lọ. Ìrìn àrè ló rìn, ìrìn àrè ló rìn, ajáde nílé má dágbére fẹ́nìkan, ìrìn àrè ló rìn. Ìrìn àrè ló rìn, ìrìn àrè ló rìn, ajáde nílé má dágbére fẹ́nìkan, ìrìn àrè ló rìn.
Yé, mo dáràn, ẹgbẹ́ dúdú, yé, ajé mi o, àrè, yé, àrè, dúró, ṣàánú mi, ẹ àrè.
Oko parun ló ń lọ, oko parun ló ń lọ, ọmọ tó ń bá wí nílé tó ń kọtí ikún, oko parun ló ń lọ, oko parun ló ń lọ, oko parun ló ń lọ, ọmọ tó ń bá wí nílé tó ń kọtí ikún, oko parun ló ń lọ. Ìrìn àrè ló rìn.
Omidan, níbi tá a dé yìí, á dáa kó o padà sílùú yín torí o ò lè bá mi kọjá bí báyìí. Tó o bá sì kọ̀ tó o ló tẹ̀lé mi kọjá bí ntójú rẹ bá rí kó o yá faramọ́ o.
Àrè, bó o wí ogún, bó o fọ ọgbọ̀n, àjọ dénú ìlú yìí ni nìṣó ń tóyún ní padà.
Omidan sìn, omidan sìn lẹ́yìn mi o. Sìnrìn kùsìn. Omidan sìn, omidan sìn lẹ́yìn mi o. Sìnrìn kùsìn. Bó o bá sìn, ó kún odò aró. Sìnrìn kùsìn. Bó o bá sìn, ó kún odò ẹ̀jẹ̀ o. Sìnrìn kùsìn. Omidan sìn, omidan sìn lẹ́yìn mi o. Sìnrìn kùsìn. Omidan sìn, omidan sìn lẹ́yìn mi o. Sìnrìn kùsìn.
Mi ò ní sìn, mi ò ní sìn lẹ́yìn rẹ o. Ṣìrìkúṣì. Mi ò ní sìn, mi ò ní sìn lẹ́yìn rẹ o. Ṣìrìkúṣì. Ó tẹ́ mi lọ́rùn kí n kọ́dọ̀ aró. Ṣìrìkúṣì. Èmi ò kọ̀ kí n kọ́dọ̀ ẹ̀jẹ̀. Ṣìrìkúṣì. Bẹ́tẹ̀rí ẹ̀ là kọjá òfin o. Ṣìrìkúṣì. Mi ò ní sìn, mi ò ní sìn lẹ́yìn rẹ o. Ṣìrìkúṣì. Mi ò ní sìn, mi ò ní sìn lẹ́yìn rẹ o. Ṣìrìkúṣì.
Àrè, àrè, àrè.
Ògún màmá jẹ́ rí ṣoṣo, Ògún màmá jẹ́ rí ṣoṣo, ẹni bá pe ṣoṣo ní rí ṣoṣo. Ṣé torí kó ti pẹ́ tí mo ti wá nugbó aganjú ló jẹ́ kí gbogbo rẹ̀ wá pa lọ́lọ́ báyìí? Tá a wá rìnrìn rìn tá a rẹ́ran pa, ẹnu àbáwọn ẹran ọ̀hún gbóhùn mi ni tí wọ́n fi sá. Àmọ́rọ́ ni Ògún onírè ọkọ mi bá mi ṣètò èyí tèmi ó jẹun, torí pé ọdẹ tó bá lo oko tí ò bá mẹ́ran wálé, asán nírú ọdẹ bẹ́ẹ̀ jẹ. Ògún onírè ọkọ mi,
Onílé kọ̀ǹkọ̀ǹ òde ọ̀run, olómi lébẹ̀jẹ̀wẹ̀, òláṣọ ńlẹ̀ fìmọ̀ tí ò dábòra. Ìwọ ló pèsè ẹran tẹ̀mí ó jẹ, torí pé ìtìjú ńlá ni fún ọdẹ tó bá wọgbó tó wá ń jàtẹ́. Ọdẹ tèmi ò sì gbọ́dọ̀ jàtẹ́.
Are, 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 are.
Oníkù sílẹ̀kùn, oníkù sílẹ̀kùn, oníkù sílẹ̀kùn.
Èmi ò lọ mọ́.
Irọ́ o, kò gbọ́dọ̀ lọ. Èèwọ̀ òrìṣà, ó yá dúró, irọ́ ni. Ó yá oníkù sílẹ̀kùn, torí pé ọ̀sánmọ́ làwọlé alára, èjìgbàlẹ̀kẹ̀ láwòdì ajérò adéyàbùsọ̀gó njó títí kọ̀lé òrùn bọ̀ wọlé ayé. Wọ́n ní wọ́n ṣọ̀gó níbo ló ń lọ? Ó ní mò ń lọlé alára. Ó ní tí n bá ifá lára, gbogbo tí bá bá lára sọ ní kálára máa gbọ́. Wọ́n ní mò ń lọlé ajérò, gbogbo tí wọ́n bá jèrò sọ òun ní ká jèrò máa gbọ́. Gbogbo tí wọ́n bá sọ èmi ọdẹ́dìn kí ìwọ gi ò gbọ́ sí mi lẹ́nu. Ó yá títẹ̀ bí o. Àríkọjá ti balẹ̀ tó ṣú. Ìwọ ọmọ yìí gbọ́nà irú ẹ̀wò mo fi fẹ́ sọ fún ìyá rẹ̀ nílé. Ìwọ àtàrè. Tó tójú bá rí ẹnu sọ, bí mo bá délé èmi ṣàlàyé ohun tí mo rí fún ìyá rẹ̀. Ìdígbére ó dá ìrìnà kò, ó dojú àlá, ó di bẹ́ẹ̀ ní jọ ní bẹ́ẹ̀ yẹn ń jọyàn.
Ìwọ lọ àti tẹ̀bí ló wá jáde síta, má ṣe mí báyìí, má ṣe mí báyìí, ọmọ ẹni kò tọ́jọ́ kan lónìí lọ. Ogun náà kan ṣoṣo kò pé méjì lọ́wọ́ mi.
Ìyá wa, orí ìrònú ilẹ̀ ṣe wà. Ẹ dákun, ẹ mọ̀ bàrà jẹ́ púpọ̀. Àtìtẹ̀bí ò fẹ́ sára rìn ìwà bá wa ń bí. Ẹ dákun, ẹ wò owó mọ́dìyẹ nìkan làwòdì òkè mọ̀ lè gbé kó lè gbá gódógbó ẹṣin. Ẹ dákun, ẹ mọ̀ bàrà jẹ́. Ẹ dákun, ìyá wa yóò padà
wá. Ó máa pé méjì lọ́wọ́ mi, àti tẹ̀bí kò pé méjì lọ́wọ́ mi. Abiyamọ ẹ̀dọ̀, ibo náà ti ń rìn dé láti inú nínú àbáyé, kò sí inú ilé tí mi wọ́ gọ́ọ̀dọ̀ ìmọ̀ wípé ọmọ mi kò ń kọjá inú àbáyé. Níbo ló wà lọ?
Ìyá wa! Ìyá wa! Ìyá wa yín o! Ìyá wa! Tani ìyá wa? Ìyá wa!
Kí ló dé? Ìyá wa! Ìyá wa! Èmi ló dé, ò sì farabalẹ̀ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ìyá wa, ẹ̀gbọ́n wọn Dédìran ni wọ́n sọ̀rọ̀ kan fún mi nípa títẹ̀bí, mo wá ní kán wá sọ lójú yín.
Àtìtẹ̀bí.
Àtìtẹ̀bí.
Ìyá wa. Ìyá wa.
Ọdẹdìran.
Ìyá wa.
Níbo láti tẹ̀bí wà?
Ìyá wa, ẹ kú ọ̀rọ̀ ọmọ o. Ẹ wo, àtijẹ́rìn mo ti kò lé. Iṣẹ́ ọdẹ ni mò ń ṣe. Mo ṣọdẹ títí, mo dégbò olúgbó, mo dégbò àrẹ̀sà, mo dégbò ọ̀rọ̀gún àga, mo dé igbó tí wọ́n ti ń fi nǹkan 14 ṣe nǹkan 14 lórí tàbí kan tí wọ́n jẹ́ 14. Mo wá ń bọ̀, mo wá fàbọ̀ sí igbó aganjú. Igbó aganjú ni mo ti wá rí nǹkan ìmọ̀. Ìyá wa, mẹ́wàá ṣẹlẹ̀ ń gbó aganjú.
Igbó aganjú.
Ẹ dákun ọdẹ, èmi lè rí gan. Ẹ dákun, ẹ jẹ́ àgbọ̀.
Nígbó aganjú ni mo wà ni mo ti ń gbọ́ ariwo lọ́nà jíjìn rere. Mo wá wò ó pé kí ni bẹ́ẹ̀ nu gbó tí ń dún mọ̀wúrú mọ̀wúrú, tí ò bá panijẹ kó panijẹ, bí ò ní panijẹ kó ṣe kí ni kó yé dún mọ̀wúrú mọ̀wúrú mọ́. Mo wá débẹ̀. Ìyá wa, ńgbà tí mo rí débẹ̀, ń tójú mi rí, ó kọjá ń tẹnu lè sọ. Ẹ wo, àti tẹ̀bí ni mo rí o.
Èmi ló sọ àti tẹ̀bí.
Àti tẹ̀bí wo?
Ẹ ìyá wa, ẹ fọkàn yín balẹ̀.
Kí ló wà lọ́nù gbàgbọ́?
Àti tẹ̀jí. Òun àti ààrẹ, òun àti ààrẹ ni mo bá ń bẹ̀ o. Ààrẹ.
Ààrẹ wo?
Ààrẹ kan náà yìí tí máa ń wá rajà nílùú wa. Ẹ tí máa ń wá tí mo ẹ̀hún náà ní.
Kí láti tẹ̀bí wá tẹ̀lé ààrẹ lọ, ẹgbàá mi. Ó dáa, ẹ mú mi lọ gbọ́ àgànjú. Kí lọ mọ́ ọmọ mi wálé máa lọ mọ́ fúnra mi.
Ìyá wa, àríkọjá ti balẹ̀ tó ṣù. Ṣẹ́dá ẹ tó bá ti fò kò ṣeé jù kò sí mọ́. Mo gbìyànjú, èmi gan gbìyànjú. Mo pitú mọ́ méje tọ́dẹ pa.
Ṣùgbọ́n mi ò rí àtìtẹ̀bí gbà o, torí òun àtàrè wọ́n jọ wọnú igi lọ báyìí ni.
Yé mo dárò.
Ìyá wa.
Ìyá wa, mo dárò, mo dárò, mo dárò, mo dárò. Mo ti dárò. A ní mo ti dárò.
Ṣótán gbogbo mo dáa mo dáa, ó níbi tí màá dáa dé. Tí wọ́n bá ń sọ fún yẹn pé farabalẹ̀ farabalẹ̀, aláboyún kó má bàa bòkú ọmọ ni. Èmi mo dáa, èmi mo dáa, èmi mo dáa, òun rèé. Ntẹ́nìkan ò ṣe rí tí wọ́n ló fẹ́ ṣe é. Ṣé o mọ̀ pójú rẹ̀ ò rí ntójú ẹnìkan ò rí rí? Ṣé bí ò tiẹ̀ ní gbogbo òye, ṣé kò yẹ kó lọ́gbọ́n tó ṣẹlẹ̀ sábẹ́ òye ọmọ baálẹ̀ ni? Ṣé kò rí, kò yẹ kó fìyún nìkan gbọ́n? Ṣé rí ní ìsinyìí o, gbogbo ẹni tí wọ́n bá wí fún kọ́ba dání wáyé jẹ́ ọgbọ́n ni o. Ìyá wa, èmi ni wá sọ fún yín ni àríkọjá ti baálẹ̀ tó ẹ mójú kò bẹ́ẹ̀.
Tẹ́tẹ́ mi o.
Ẹ dákun ìyá wa, ẹ dákun.
Gbogbo ẹ̀yin tẹ́ ń rìnrìn àrè, èmi ni mo dá báyìí, èmi ni mo dùn báyìí, ó jẹ́ pé èèyàn kì í jọ yín lójú. Ìrìn àrè ló wà lẹ́sẹ̀ yín. Iṣẹ́ rí ìrìn àrè tí Atítẹ̀bí rìn, Atítẹ̀bí kó bára ẹ̀, ó wá kó bára ẹ̀ nìkan ṣoṣo, ó tún kó bá mi mọ́. Ìrìn àrè ò dá o.
Àwọ̀ lọ.
Ọdẹ dìrọ̀. Ìyàwó wa bọ́ bí. Ìyàwó ẹ dákun, ìyàwó ẹ dákun, ẹ mọ̀ bọ́ ẹ jìnnà, ẹ dákun.
Ìrìn àrè lórin, ìrìn àrè lórin, ajáde nílé má dágbére fẹ́nìkan, ìrìn àrè lórin. Ìrìn àrè lórin, ìrìn àrè lórin, ajáde nílé má dágbére fẹ́nìkan, ìrìn àrè lórin. Oko parun ló ń lọ, oko parun ló ń lọ, ọmọ tó ń bá wí nílé tó ń kọtí ikún, oko parun ló ń lọ.